Ẹ má àti ẹni sọ̀rọ̀, ẹ má máa pariwo.
ALF Yorùbá TV.
Inú fún àyà fún la fi ń gbé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí. Kélédùmarè kó tètè bá wa dá sí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé hùn. Ṣáájú àsìkò náà, kókó oníròyìn lájọ máa gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ lọ́ọ́ rè tọ́jú mílíọ̀nù lọ́nà 150 náírà, ₦150 million, bí bẹ́ẹ̀ kọ́, a ò ní tú ọba yín tá a jí gbé sílẹ̀ rárá o. Àwọn agbébọn tán jí kábíyèsí gbé ní ìpínlẹ̀ Kwara náà fi òun náà ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí wọn o. Nípa ìkọlù tó wáyé sílé ìjọsìn Kérúbù àti Séráfù lánàá, àwọn olùgbé agbègbè náà ní ẹ̀rọ ìgbàlódé drone làwọn agbébọn kọ́kọ́ lò láti fi ṣe àyẹ̀wò agbègbè náà ṣáájú kí wọ́n tó ṣọṣẹ́. Àṣírí ti tú o. Ìjọba ìbílẹ̀ Kabba-Bunu ní ìpínlẹ̀ Kogi ti gbẹ́sẹ̀ lé ilé epo NIPCO ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Wọ́n ní níṣe ni wọ́n ń já epo fáwọn agbébọn ní ìpínlẹ̀ náà. Gbangba tó ti dẹkùn wàyí ò, kedere sì ti bẹ́ẹ̀ wò. Ìjọba àpapọ̀ ti forúkọ àwọn iléeṣẹ́ àti àwọn ènìyàn tó ń kó owó fáwọn agbésùmọ̀mí, ètò tó ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ lẹ́yìn ló wáyé ní ojú òpópónà Èkó sí ìpínlẹ̀ Kwara lánàá òde yìí, níbi tí àwọn arìnrìn-àjò tán ti ṣe ní àlàyé wípé àwọn agbébọn dá ọkọ̀ bọ́ọ̀sì mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà. Àwọn agbébọn náà tún jí òṣìṣẹ́ real estate agent mẹ́fà kan gbé ní ìpínlẹ̀ Ògùn lásìkò tán lọ ṣe àbẹ̀wò sí ilẹ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ti ní lójú, bẹ́ẹ̀ ni ó bani lọ́kàn jẹ́ pé àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà ò náání ètò ààbò ilẹ̀ yìí, àyàfi ọ̀rọ̀ òṣèlú, nígbà tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ṣe ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe dẹ́kun ìpànìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Wòlíì Túndé Bákàrè ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájọ ọbalẹ̀ bó ṣe ń lọ náà làbàdọ̀gbà mímọ́ ṣe tèmi kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ mi ó náà lárígbà tẹ́ ń dúró tì wá ní gbogbo gbà tí òrèkóòrè. Elédùmarè yóò máa jó nídúró oníkùlùkù wa. Kókó olóròyìn lẹ ti gbọ́ yìí o, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tájọ máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ lọ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 150 náírà, ₦150 million, bí bẹ́ẹ̀ kọ́, a ò ní tú ọba yín tá a jí gbé sílẹ̀ rárá o. Àwọn agbébọn tán jí kábíyèsí gbé ní ìpínlẹ̀ Kwara náà fòun náà léde sáwọn mọ̀lẹ́bí orí adé ọ̀hún. Ìròyìn tó jáde lánàá òde yìí ti ń ṣe 30 ọjọ́ oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, ó ní ti orí adé Òjìbàrà ti Bayangan ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, èyún Ọba Kamilu Salami, tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní inú oko rẹ̀ lánàá tí ń ṣe 30 ọjọ́ inú oṣù tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣe ni àwọn agbébọn náà ni wọ́n ti fi ohùn léde pẹ̀lú bí wọ́n ṣe bá àwọn mọ̀lẹ́bí orí adé ọ̀hún sọ̀rọ̀ látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, níbi tí wọ́n ti ṣe náà lè pé orí adé ọ̀hún olóńjì rẹ̀ bẹ́ẹ̀ sáwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé mílíọ̀nù lọ́nà 150 náírà, ₦150 million, wọn làwọn agbébọn náà takú jálẹ̀ wípé àwọn yóò gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tí ó mọ̀lẹ́bí orí adé ọ̀hún, pé bí wọ́n bá kọ̀ tí wọ́n bá sì rí owó ọ̀hún san, níṣẹ́ làwọn yóò ṣekú pa orí adé ọ̀hún. Nígbà tí orí adé ọ̀hún ṣe àlàyé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, ó ṣe ní àlàyé wípé orí ọ̀kadà làwọn wà láti gbé orin inú igbó aginjù fún bíi wákàtí 5 gbáko, 5 hours làwọn fi rìn kó tó di wípé wọ́n dé ibi tí wọ́n fi ṣe ibùba. Ó ní fún ìdí èyí, òun ò lè jáde fúnra lára àwọn o, àfi kí wọ́n gbìyànjú láti wá owó náà. Bẹ́ẹ̀ ló ń jí rẹ̀ bẹ́ẹ̀ sáwọn agbébọn wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa dín owó ọ̀hún kù, torí pé kò sí agbára. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé láti ọjọ́ 29 inú oṣù kọkànlá títí di àná tí ń ṣe 30 ọjọ́ oṣù kọkànlá tá a wà yìí, oṣù kọkànlá ọdún tá a wà yìí. Nípa ìkọlù tó wáyé ní ilé ìjọsìn Kérúbù àti Séráfù lánàá òde yìí, àwọn olùgbé agbègbè náà ní ẹ̀rọ ìgbàlódé drone làwọn agbébọn náà kọ́kọ́ lò láti fi ṣe àbẹ̀wò sáwọn agbègbè náà ṣáájú kí wọ́n tó ṣọṣẹ́.
30 ọjọ́ oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí lánàá ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ilé ìjọsìn Kérúbù àti Séráfù tó bẹ ní Èjìbà ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bá a ṣe mú ìròyìn náà wá wípé àwọn agbébọn náà ṣe ìkọlù lásìkò tí ìjọsìn tó lọ lọ́wọ́ nílé ìjọsìn ọ̀hún, tó sì jẹ́ tó jẹ́ olùṣọ́ àgùntàn nílé ìjọsìn náà, tó pe orúkọ olùṣọ́ àgùntàn náà ní Orlando, àtàwọn ọmọ ilé ìjọsìn tí wọn kò tí ì mọ òǹkà wọn lásìkò tí àfikún rẹ̀ ń jọ. Nígbà tí gbogbo ẹ̀ tó rọlẹ̀ tán, ó ní àwọn olùgbé agbègbè náà náà wọ́n ń ṣe àlàyé wípé àwọn ti kọ́kọ́ kẹ́fìn ẹ̀rọ ìgbàlódé dróònù tí wọ́n fi wá ṣe àbẹ̀wò sí agbègbè ọ̀hún ní nǹkan dédé aago 8 òwúrọ̀ sí aago 9 òwúrọ̀ àná tí ń ṣe 30 ọjọ́ oṣù kọkànlá, kó tó di wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n padà wá sọ̀sẹ́ láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn lẹ́yìn tí ẹ̀rọ dróònù náà tó ṣe bẹ́ẹ̀ balẹ̀ bàgẹ́. Báyìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ti ìpínlẹ̀ Kogi wọn náà ti ń ṣe bẹ́ẹ̀ dọdẹ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, tó sì ṣe àlàyé wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó jí gbé sákàtà wọn kalẹ̀. Àṣírí ti tú o. Ìjọba ìbílẹ̀ Kabba-Bunu ní ìpínlẹ̀ Kogi ti gbẹ́sẹ̀ lé ilé epo NIPCO ní ìjọba ìbílẹ̀ náà. Wọ́n ní níṣe nílé epo ọ̀hún ní já epo fáwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àṣẹ tí alága ìjọba ìbílẹ̀ Kabba àti Bùnú ní ìpínlẹ̀ Kogi, ìyún Ọ̀nàrẹ́bù Dáre Michael, tó ṣe lẹ́yìn àbẹ̀wò lẹ́yìn ìwádìí kíkún etí alága ọ̀hún àti àwọn ẹ̀ṣọ́ aláàbò civil defence tí wọ́n ṣe nípa ilé epo NIPCO ètò ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kabba Bùnú ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ́ pé wọ́n ti ṣe ìwádìí ilé epo ọ̀hún finifini wípé ń ra epo bẹntiró tó pọ̀ ju tàtẹ̀yìnwá èyí tí wọ́n ń rà lọ nínú tí wọ́n sì ní wọ́n dọdẹ ilé epo NIPCO ọ̀hún títí dé ààyè kan níbi tí wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí wọ́n fi ṣe ibùbá nínú igbó tó wà ní Kiri ní ìjọba ìbílẹ̀ Kabba Bùnú tó fi mọ́ ìpínlẹ̀ Niger. Nínú èyí tí wọ́n sì ní lẹ́yìn tí ìwádìí tó ti ń fojú hàn wípé wọ́n lọ́wọ́ nínú bá ṣe ń já epo fáwọn agbébọn agbésùmọ̀mí ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà bá pàṣẹ wípé kí wọ́n ti ilé epo ọ̀hún pa àti epo tí wọ́n gbà lọ́wọ́ wọn àtàwọn ènìyàn tí wọ́n wà ní ẹnu iṣẹ́ ọ̀hún tó fi mọ́ ọkọ̀ epo náà, gbogbo ẹ̀ ló ti wà ní àkàtà àwọn ẹ̀ṣọ́ aláàbò. Nínú èyí tí wọ́n sì ní ìtẹ̀síwájú lórí ìwádìí náà ó tún lọ síwájú sí ni. Ètò sì sọdúnmọ̀ wípé àwọn ò ní káwọ́ gbéra káwọn ènìyàn kan máa gbàbọ̀dè fáwọn olùgbé inú ìjọba ìbílẹ̀ Kabba àti Bùnú ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé gbangba ti dẹkùn, kedere sì ti bẹ́ẹ̀ wò báyìí. Ìjọba àpapọ̀ ti forúkọ àwọn iléeṣẹ́ àti àwọn ènìyàn tó ń kó owó fáwọn agbésùmọ̀mí tó tún ṣe àtìlẹ́yìn fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwádìí tí ìjọba àpapọ̀ ṣe láti ọdún 2024 wọnú ọdún tá a wọ̀ yìí, ibẹ̀ ní ìjọba àpapọ̀ ti dárúkọ àwọn ènìyàn kọ̀ọ̀kan àti àwọn iléeṣẹ́ èyí tí àpapọ̀ àwọn ènìyàn náà pẹ̀lú iléeṣẹ́ tí wọ́n jẹ́ 15, 15, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn tó tún kó owó tabua fáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn nǹkan míì tó fi mọ́ jíjẹ àti mímu. Nígbà tí wọ́n fi orúkọ àwọn ènìyàn náà léde tán jẹ́ àwọn tán ṣe àtìlẹ́yìn ọ̀hún, wọ́n dárúkọ arákùnrin Tukuru Mamu, Yusufu Gazale, Muhammadu Sani, Abubakar Muhammadu, Salawudeen Asanu, Adamu Isiaki Asanu, Oyiza Isa àti Abdulkarim Musa tó fi mọ́ Umaru Abdullahi. Bẹ́ẹ̀ ni ti àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n jẹ́ ti bureau de change, èyí tí wọ́n pààrọ̀ owó láti owó oríṣiríṣi sí owó náírà tí a bá fẹ́ àti owó míì tá a bá fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti dárúkọ àwọn iléeṣẹ́ bíi West and East Africa General Trading Company Limited, Setting Bureau de Change Limited, G-Side General Enterprises, Desert Exchange Ventures Limited, Eagle Square General Trading Company Limited àti Alpha Exchange BDC, tí wọ́n ní àwọn iléeṣẹ́ yìí ni wọ́n jọ pàdé àpò pọ̀ máwọn ènìyàn tá a ti kọ́kọ́ dárúkọ ṣáájú tí wọ́n kó owó tabua àti àtìlẹ́yìn èyí tí kò lẹ́gbẹ́ fáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ń gún wọn ní kẹsẹ́ àti èyí tí ń ró wọn lágbára láti máa tẹ̀síwájú nínú ìwà láabi èyí tí wọ́n yàn láàyò. Báyìí, ìjọba àpapọ̀ ní ìgbésẹ̀ tí ń lọ lórí wọn, lórí àwọn ènìyàn náà, lórí bí wọ́n ṣe fi ojú gbiná òfin. Kẹlẹ́dùmarè kó jẹ́ kárí ìdájọ́ òdodo gbà lórí àwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ wá ní ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá à ń tẹ̀lé ìyún Daniel Bwala, ó ti ṣe ní àlàyé lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́wòrán. Ó ní tọdún 2025, láìpẹ́ láì jìnnà, àwọn yóò forúkọ àwọn oníṣẹ́ láabi tí wọ́n ń ṣe agbódegbà àti àtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí léde. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé.
Let me say this. Since the wake of 9/11, terrorism became a global issue.
So any part of the world where there is terrorism is a concern of the rest of the world. That's why it is in the interest of the world that Nigeria is supported for us to end it. They were in the Middle East, and gradually they are coming through the Sahel to create a hub of terrorism and terrorist activities in Africa. And that's why the demand is now in the world, I mean, on the world's government to see how they can cooperate with Nigeria. At home, probably in the course of the conversation, I will tell you far-reaching decisions, tough decisions that the president is taking. And in the coming days, we will know who are terrorists and who are their financiers.
Well, that's very, I mean,
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣe ni àwọn ọlọ́kọ̀ èrò náà ṣe ní àlàyé wípé àwọn agbébọn wọn ṣọṣẹ́ ní òpópónà ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Kwara lánàá, nínú èyí tí wọ́n sì ní wọ́n dá ọkọ̀ bọ́ọ̀sì mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n dá dúró. Nínú fọ́nrán tí a ṣe bẹ́ẹ̀ tá a máa ṣe, nínú fọ́nrán tá a máa ṣe àfihàn rẹ̀, ibẹ̀ ní ìbẹ̀rù bojo wa ló ti wà lókàn àyà àwọn olùrìn àjò lánàá òde yìí, lẹ́yìn tí wọ́n ní wọ́n gbéra láti ìpínlẹ̀ Èkó tẹ̀sí lọ sí ìpínlẹ̀ Kwara, níbi tá a ti ṣe ní àlàyé wípé ní ojú òpópónà ọ̀hún ó ní àwọn agbébọn náà ti dá ọkọ̀ lọ́nà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn kólekóle, nínú tí wọ́n ní ọkọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ó náà ṣe bẹ́ẹ̀ tán dá lọ́nà. Àmọ́ inú fu àyàfo táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń ṣe nǹkan tá fi ń gbé lásìkò yìí kò jẹ́ kí a lè rí òkodoro ìròyìn náà nínú fọ́nrán ọ̀hún. Níṣẹ́ làwọn kan sọ wípé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí òun ni wọ́n dáná ogun yáwọn agbésùmọ̀mí tán bẹ nínú igbó ní ojú ọ̀nà ọ̀hún, tí kì í sì ṣe wípé àwọn agbébọn ọ̀hún wọ́n dá ọkọ̀ mẹ́fà kankan dúró. Ṣùgbọ́n bó ṣe lè wù kórí, ìkànnì ALF Yorùbá TV a tún tẹ̀síwájú nínú ìwádìí láti mọ òkodoro àti tí ń ṣẹlẹ̀ ní pàtó nínú fọ́nrán ọ̀hún, bóyá àwọn agbébọn náà dá ọkọ̀ lọ́nà àbí àwọn ọmọ ogun lẹ̀ yìí òun ni wọ́n kọjú ìjà sáwọn agbébọn ní ojú òpópónà ọ̀hún. Àwọn agbébọn náà tó ti jí òṣìṣẹ́ real estate agent mẹ́fà gbé ní ìpínlẹ̀ Ògùn lásìkò tán lọ ṣàbẹ̀wò sí ilẹ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún. Òṣìṣẹ́ real estate agent mẹ́fà láti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti di àwátì báyìí ní ìpínlẹ̀ Ògùn lásìkò tán ní àwọn agbébọn wọ́n ti jí wọn gbé ní abúlé tó pè ní Oyèbọ́lá, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, èyún Ògúnlọ́wọ̀ Láńrè, ó sọ dímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dáwọn ènìyàn náà lọ́nà lásìkò tí wọ́n lọ sí ibi ilẹ̀ tán ti fẹ́ lọ ṣe àbẹ̀wò náà, tán sì ti palẹ̀ wọn mọ́. Títí di àkókò yìí, wọn ò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn agbébọn ọ̀hún bóyá iye kan pàtó náà fẹ́ gbà lọ́wọ́ ẹbí àti ará. Ṣùgbọ́n ọ̀gá àgbà ọlọ́pàá ó ní àwọn ti palẹ̀ ogun mọ́ pẹ̀lú àwọn èèyàn náà, tó sì ń fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé láìpẹ́ láì jìnnà, ìròyìn ayọ̀ yóò tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn real estate agent mẹ́fẹ̀ẹ̀fà ọ̀tọ̀ọ̀tọ̀ tó gbéra láti ìpínlẹ̀ Èkó lọ ìpínlẹ̀ Ògùn, wọ́n gba ìtúsílẹ̀ wọn. Ó tini lójú, ó sì bani lọ́kàn jẹ́ pé àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ò ná ní ètò ààbò ilẹ̀ yìí, àyàfi ọ̀rọ̀ òṣèlú, nígbà tí ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà tó ti ń gbé ìgbésẹ̀ akin lórí ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wòlíì Túndé Bákàrè ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọ̀jìnmí wòlíì olùṣọ́ àgùntàn ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní àná òde yìí lásìkò tí ń sọ̀rọ̀ nípa bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dà lásìkò yìí. Nígbà tí olùṣọ́ àgùntàn náà tí ó máa ṣe àlàyé, ó ní ó ṣe ní láàánú wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà l'Àbújá wọn ò ná ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bí kì í ṣe ọ̀nà tí wọ́n tún fi rí ètò ìdìbò míì tí wọ́n fi rí ṣe, tí wọ́n sì tún máa jáwé olúborí ní agbọn òṣèlú òun ló wà lókàn àyà wọn. Nígbà tó ní orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti sọkùn bákùn gbé ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn ìwà tí kò bójúmu nípa ìpànìyàn àti àìsí ètò ààbò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa tẹ fọ́nrán rẹ̀ wọlé tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà. Èyí náà ní fìwà mọ́ṣẹ́nu mi dédé síbi wípé ó ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú jẹ́ títí dìgbà tátújọ́ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, wípé mo kí wa wípé ẹ̀kú àmójúbà oṣù tuntun, oṣù ayọ̀, oṣù ìdùnnú àtìgbéga ni yóò jẹ́ fún oníkàlùkù wa. Ó dàbọ̀.
Threat only betrays the fact that before now, Nigerian leaders had buried their heads in the sand like ostriches, preoccupied with the politics of chaos and paying little attention to the real work of governance. Until Donald Trump's insults jolted the sleeping giant, Nigerian's political class have been dancing on a hot stove like the experimental frog that slowly boiled to death as the heat rises. They have numbed themselves to the painful realities that ordinary citizens endure daily. It is a stain on the Nigerian government That it took the threat of external intervention to rouse leaders to their responsibilities.
LF Yorùbá.
It's a shame on our National Assembly that it took the United States Congress, not the representatives elected by Nigerians, to convene a hearing on the lived experiences of citizens suffering under insecurity, while those in Abuja were busy with politicking, posturing for political relevance, defecting from one political party to another in their desperate maneuvers to secure their seats ahead of the 2027 elections.
ALF Yorùbá TV.